Ìwà ìbàjẹ́ làwa fi ń yangàn. Àfi
Báwo ni àǹtí ṣe wà òkè pẹ̀lú?
Ẹ wà òkè náà, ṣebí ìkan náà àwọn client mi ló fẹ́ tà.
Client mi bíi báwo? Ẹ̀yin lẹ́ni bíi náà, kì í tún wá ṣe pé bẹ́ẹ̀ ṣe ní bíi inú compound yìí ilẹ̀ wà.
Are you playing?
Ṣe rí ibi tá a ti ń bọ̀ lẹ́ẹ̀kan yẹn tá a lọ wò yẹn, BQ yẹn, ibẹ̀ yẹn gangan gangan ní 4 meter.
Mi ò understand.
Ẹ mọ̀ pé 8 million la fẹ́ ta bẹ̀ yẹn.
Ẹ wo picture, mo ń bọ̀ o.
Kí ló ṣẹlẹ̀?
Mo ti wọ one size. Àwọn village people mi padà tẹ̀lé mi débi. Ah, ẹ wo picture tẹ send sí mi.
Ẹ mo rí gbogbo ẹ. Kò ní ìdíbẹ̀.
Kí ló wá ṣẹlẹ̀?
Tẹ́ ẹ bá sùn ní kẹ́ ẹ jí.
What type of plane?
Because ẹ lè ra ilé ₦8 million ní Lẹ́kì, ẹ̀yin náà mọ̀.
In the first place, bẹ́ẹ̀ ṣe ń gbé mi bọ̀ gan, mo wò pé bo là ń lọ, níbo là ń lọ bọ̀, mo wò pé bẹ́ẹ̀ fẹ́ kọ́kọ́ yà, kẹ́ kọ́kọ́ yà, kẹ́ fẹ́ wo project kan báyà kan náà àwọn client yìí fẹ́ tà á, ẹ wá ṣẹ̀fẹ̀ ṣòfò, kò yé mi mọ́.
For your information, ilé tẹ́ ẹ rà tá à ń pè ní BQ, boys quarter. Ṣé wàá rí boys quarter yẹn, room and parlour seven, toilet kan, kitchen kan ló wà ńbẹ̀. Nǹkan tó kọ́ kù tá a kò fẹ́ bá yín ṣe ni pé kakọ̀ pé káfíńtà kó wá ṣe ibi tó ń jò nínú sitting room yẹn kó má jò mọ́, kẹ́ẹ̀dẹ̀ san payment báyìí sìn, kájọ sign agreement kó ní kálukú máa.
Ẹ wo, ẹ ṣe ẹjọ, ẹ ní sórí burúkú, owó ojú eégún lé. Ẹ wo, oríṣiríṣi angle ni wọ́n rán gẹ̀ẹ́sẹ̀ mi sí kí tó rówó yìí o. Ibi báyìí mo sọ ₦4 million sí.
Ọ mo ti gbọ́. Mo mú yín lọ síbi kan, BQ ní a lè fẹ́ ta ní ₦8 million, ẹ ti send 4 million, kẹ́ẹ̀dẹ̀ send balance kí fún yín ní document, kémi dẹ̀ máa lọ́n tèmi.
Jẹ́ pé senator, jẹ́ pé senator.
Ọ senator ò lè fẹ́ pè? Kò sí anybody tẹ́ fẹ́ pè, àjọ máa bára wa drag ẹ̀.
Ṣé ẹ mú mi ṣeré ni? Ẹ mú mi ṣeré ni? Mo ti post ilé yìí, mo ti fi post láàrin àwọn ọ̀rẹ́ mi.
It's a pity for you.
₦8 million. Kò tiẹ̀ bá yín lọ́rọ̀, kò tiẹ̀ sí wàhálà, mi ìlé ìjà, kò sí kankan tí mo lè ṣe. Ẹ bá mi refund.
Ẹ jọ̀ọ́, nígbà tí mo fẹ́ send kíní agent mi sí yín, kí ló wà ń sàlẹ̀? Non refundable. For your information, mi ò kí ń dáwó padà. Ìdí tí wọ́n fi ń pè mí ní àgbà agent, kò síbi tẹ́ ẹ wá fẹ́ gbé mi dé tí mi ò tí ì nẹ́sẹ̀ ń bẹ̀. Tẹ́ bá ṣe tọlọ́pàá, mo ti wà ń bẹ̀. Tẹ́ bá ṣe ti sọ́jà, mo ti wà ń bẹ̀. Tẹ́ bá ṣe ti EFCC, mo ti wà ń bẹ̀. Kò síbi tẹ́ ẹ fẹ́ gbé mi dé tèmi ò tí ì sí ń bẹ̀.
Àyíká.
Ẹ jọ̀ọ́, ẹ bá mi tẹ balance.
Ẹ bá ti bí ikú pa yín.
Àfi kórí ẹni ó kó níyọ.